Ìwọ Ọlọ́run, kí ni máa torí eléyìí sí báyìí? Báwo ẹ̀ ṣe wá rí báyìí? Kí bá lè jí kó máa fẹsẹ̀ gbálẹ̀ káàkiri. Kò sínú habit mi láti máa tọrọ nǹkan, but at times there are some circumstances beyond them control. I need there be 1K.
Ẹ̀ṣẹ̀ dé, ẹ̀dẹ̀ ti gbé gbá bára. Ẹ jẹ́ ní padà máa tọrọ ọbẹ̀ àbí kẹ́ máa padà tọrọ bàtà wọ̀ báyìí.
Àwọn Yorùbá ní igi súnmọ́ gi ni Yeah, God bless you, sir.
Lọ́bọ̀ ṣe ń yọ̀. Ń lẹ fi wọ́bọ tó wá nẹnu wá bí ẹnu ọ̀bọ.
Ẹ̀rọ pé mi ò bá wọn wí.
Kò dáa.
Àbí kémi àti ẹ kájọ máa.
Mo ti gbọ́ ẹ. Má lọ.
Mo mọ̀ pé òun dọ́gbọ́n, ò fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ ni. So wá tá wá kó lórí yẹn, mo mèrè sí i. Ìwọ mọ̀ farun lẹ̀, èmi máa fi yín túlẹ̀ báyìí ní bí ẹlẹ́dẹ̀. Èmi máa fẹ́ jẹ́ kí irun kó há mọ́ mi léyìn.
Èmi ò láì kan máa jẹ plate.
Ẹni tó bá gbélé olórogún rí kò lè bá wa gbélé. Ọ̀rẹ́ bá tiẹ̀ lẹ́yìn láti máa sọ. Ẹ wá tó wá kó yín báyìí, a máa bọ́ sórí slap.
Ẹ kú iṣẹ́.
Officer.
How are you?
SP the call.
Ọkọ ọlọ́kọ tó lọ bá ìyàwó oníyàwó lájọṣepọ̀, tó bá di pé ọkọ ìyàwó yẹn ó lọ ó dé ìjọ kan tó kọ́ ọlọ́pàá lè ṣé ọlọ́pàá ò ní kọ́ everybody ni.
Ọlọ́kọ tó ń fẹ́ yàwó níyàwó ó wù ú ni. Ẹ ó jọ bí àwọn méjèèjì, kí ló kàn bàbá tiẹ̀ bẹ̀?
Wo ò lè mọ ẹni ọlá tó mi, àwa làwa ń gbé náà lé. Ọmọ èké tòdì kọ̀ òun lẹni ọlá. Ọ̀dà bẹ́ẹ̀ ni ọlá ṣe wà ní mo sọ fún láìpẹ́. Bẹ́ẹ̀jì ní àbí bẹ́ẹ̀jì kan.
Yes.
Àmọ́ bó ṣe wá padà kàgbákò tó yẹ lóyún fún Gàjí.
Ẹ ọ̀gá ọ̀fíìsà, ẹ pẹ̀lẹ́ sà.
Mò ń gbóòórùn ẹja nù láìdànà wẹ̀.
Kí ló kàn ìṣẹ́jà tí yín sọnù?
Pé ìgbà tó jẹ́ òkèlè mi ò lè fẹ́rùn bẹ̀ kí n tó jẹ́.
Wọ́n gbóòórùn ẹja.
Ẹ I don't know.
Ṣológbò ni wọ́n.
Ológbò bàbá ẹ̀.
Ẹ lọ tí tẹ̀kẹ̀ serious.
Kí ló ṣe yìí? Mò ń kọ́ ẹ̀ pa ẹ̀.
Ilé mà lèmi rò pé.
I have to test it because ẹ wà mò ń fi pé ẹ ń ṣe drug. Àwọn tó máa ń fọgbọ́n ṣe gbó mẹ́wàá ní yín ẹ ṣe dúró yìí.
Tí a bá ṣe gbó mẹ́wàá, ṣe báwa la fẹ́ jẹ?
Contraband good ni gbó. I will take you from here to station, you go to NDLEA, you now go to NAFDAC.
Ẹ rọra.
Ọ̀rọ̀ yìí máa dàbí èmi ẹ̀fẹ̀lẹ̀ bó ṣe ń bọ́ lọ́wọ́ DSS tó ń bọ́ sọ́wọ́ àwọn EFCC. Ẹ má ti nìkan débi kan kòrókòdó kòrókò sojú àgbọ̀n.
Kí ló tó ṣe lóyún? Kí ló fà á tó fi máa lóyún?
Mo ṣe máa lóyún.
Ẹ nà pariwo sókè, pariwo kí gbogbo ara lè gbọ́.
Ìgbà tí wọ́n Ìgbà tó ń ṣe ṣe ṣe, ó mọ̀ kó máa doyún.
Àbí gbà tí n bá bẹ̀rẹ̀ náà kọ́ ló wàá sọ fún mi pé ẹ̀yin flesh to flesh wọ́n láì.
Ṣé ọkọ ló sọ pé o lè lá sweet pẹ̀lú nylon?
Bàbá mi pé àwọn tó wà ní room yẹn.
Room ìwọ mẹ́.
Any room, but my like room tí èsì ẹ̀ bá tó bá ń ké tantan because woman yìí, mo fẹ́ ṣá woman yìí bẹ́ẹ̀.
Room èwo?
Nígbà tí wọ́n ti di national cake, ó ti jẹ́ tọ̀dẹ́, kémi náà jẹ́ tọ̀dọ̀ mi.
Mo sowó fún ọ jẹ́jẹ́, bóyá àwọn nẹ́tíwọ̀kì ni ọ̀wá ti gbé débẹ̀ ni o, èmi ọmọ àmọ́ lápò tọ̀dọ̀ tèmi ó ti jáde kú òun bẹ̀ Wọ́n ti dẹ èèyàn aṣọ yẹn gbálẹ̀ kò ní lè fún ọ lówó.
Wọ́n ti dẹ́bi.
Gbogbo ẹ̀dá tó bá ṣerú ẹ̀ fóbìnrin tó bá gbó lóṣó tí ó bá fólóṣó lówó, ayé ò dáa fún, ọ̀run ò dáa fún.
Ẹ cigarette say it's not different to kolo sí ẹja nìyẹn, ẹ mọ̀ jẹ lọ.
Mo lálàá pé mo ní mo ń ro ẹ̀fọ́ rírò gbogbo mi ò ní fẹ́ rówó, mo tún rẹ́jà nú ẹ̀, àṣà òwèrè ni mo rán lọ́jà. By the power vested in me as an officer of the law, ìjọba gbẹ́sẹ̀ lọ́wọ́.
Wàá gbẹ́sẹ̀ lé ta ni? Níwọ̀n ẹ mà gbà mí, àfi bí arànú ẹ já wèrè ni.
Tó bá ti bí ẹ̀dá, if they born you well, jẹ́ kí n wọnú yàrá yẹn, kí n sùn, kí n lajú, kí n má ba ẹlẹ́gbẹ̀ẹ́ mi.